Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìbọn lọ́wọ́ ìpínlẹ̀.
Fún wàá mi Samson Fàyí. Ẹ̀fún bàbá Ìyábọ̀dé. Bàbá ọ̀tún bá ṣe sọ́wọ́ Fàyí. Bàbá Kàkàyí, bàbá Yẹmí, bàbá Táyọ̀. Ẹ̀fún bàbá Pẹ̀rọ̀, bàbá Dọ́jà. Iwájú tẹ́ ẹ lójúkọ Ọlọ́run yóò ga. Ẹ̀yìn tẹ́ ẹ fi sílẹ̀, bàbá wa síwájú kí wá ní ọ̀rọ̀ tí ò sábà bí. Àìlẹ́ ní bàbá púpọ̀. Èèyàn tó bá lẹ́ni lẹ́yìn, ayé wa sí òbí ṣe kí ó ní ọ̀fadà. Mo ní bàbá púpọ̀ bàbá bí. Àyà mi àti tẹ́lẹ̀ ìlera. Òkú aláfẹ́ kò bàbá ọkọ rẹ̀. Ọba kọ́sì. Aláìlúwà, ẹkú àdúrótì. Ẹ ṣeun o, bàbá mi. Ọba kọ́sì sáà òkì. Ọ̀túnba tó lé olúforí. Bàbá lẹ́jẹ̀ lọ, òkì. Olórí Afọláṣadé. Àìsùn fẹ́ ṣẹ́wù mi. Àyàkábíyèsí mi. Mo fún káàdé ṣe ọ̀pọ̀ àkàsàlẹ̀. Ìjẹ̀bẹ́ oyè ẹ̀ṣọ́ òkì. Ayáláyé wà. Ṣàkọlá ní ọ̀ọ́dọ́jì. Kábíyèsí mi kà sáré. Àwọn olórí kẹ́kẹ́. Ayálékún màmí ẹ̀kọ́. Àwọn ayẹyẹ tó ẹwà ọmọkànlá ọ̀dọ́ fún ẹ̀yà mi. Olórí mísíkà, olórí kẹ́kẹ́, àṣẹ apẹ́rẹ́ ọ̀yìn kẹsẹ̀ àbíyọ. Aṣíwájú ọmọ ṣẹlẹ̀ wọ̀. Olórí ọmọ bá kọ́ òkì Ọ̀túnba ẹnjìnìá Tájù níbi Arówólò. Ọ̀túnba Tájù níbi Òkútẹ́kọ̀ọ́. Ọ̀túnba lápẹ́ òbí nípẹ̀. Gbogbo yìí ló kí ẹkú àdúgbò lójú. Ọba Àbáyọ̀mí Olúrẹ̀mí Ẹlẹ́sìn Àtiwárà òbíbà tí ń padà àdúgbò. Ó bàbá akẹ́kọ̀ọ́ yàtọ̀ mọ́ mo kí ẹ bá mi. Mo kí káláyé kábíyèsí ní sáà kọ́ sí sáà kò kí ṣàlẹ̀ rí ẹni ìṣàlẹ̀ àbí akọ́lọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.